Esabod, ṣe rí nǹkan tẹ dánwò yẹn, ẹ má bá mi dánwò ẹ̀wò mọ́ o. Ohun tẹ dánwò yẹn, ẹ má bá mi dán irú ẹ̀wò mọ́ o. Why tẹ̀sí máa report fídíò mi? Kí ló dé? Nǹkan tẹ́yìn ṣépè fẹ́ mi, tẹ́ ẹ̀ parọ́ mọ́ mi, ṣé mo report ẹ̀yin? Ṣé mo report yín ni? Mo ní mi là fà yín. Esabod, èmi là fà rẹ, èmi sì ní ṣéwù rẹ. Bó o fẹ́ bó kọ̀, Esabod, ó repent, wàá túbá táwọn bàtà náà sún án ní tútúbá tó mọ́ pọ̀gápọ̀gá. Bó o bá jáwọ́, Esabod, ìmà ṣe wáàsí fún ẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mo lé mi làfà rẹ, ìsì kọ́ ẹ kéwù. Ìṣeré wa, ìṣeré eré kọ̀. Mo ní kọ́ yín kéwù, tí bá kọ́ yín kéwù tó tẹ bá wá ṣe wòlímọ̀, ìtún fẹ́ yín, ìtún fẹ́ yín. Yes, ẹ bá report fídíò mi jù báyìí lọ, mi ò ní gbà, mi ò ní gbà. Yes, torí ẹ ti ṣépè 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 fún mi. Mo dẹ̀ ti mí pé gbogbo èpè tẹ́ ṣẹ́ fún mi yẹn, èmi ò ṣépè kankan fún yín, but màá fi jíṣẹ́ Ọlọ́run lára yín. Why tẹ́ fẹ́ Ọlọ́run report fídíò mi? Why? Ẹ má ṣe irú ẹ̀ mọ́ o. Gbogbo àwọn tẹ́yìn ti parọ́ mọ́, àwọn ọba tẹ́ ti parọ́ mọ́, àwọn tẹ́ ti bú bú bú, tẹ́ ṣépè fún wọn, ṣé wọ́n report fídíò yín ni? Wọ́n tẹ́ wọ́n lọ́ report fídíò tèmi for what? Torí pé mo ṣe wáàsí fún yín. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, èmi làáfáà yín. Esabod, èmi làáfáà rẹ, èmi làáfáà rẹ, èmi sì ní séwù rẹ. Ìsì ní dákẹ́ wáàsí fún ọ, torí pé ìnílájú rẹ̀ kò wọná. Ọlọ́run bá mi, Ọlọ́run bá mi alèkè ọlá awọlá gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ti kí jímọ̀ lónìí. Ọlọ́run bá mi kó sí ẹ nínú, Ọlọ́run bá mi kó sí yín nínú, Ọlọ́run bá mi yí, Ọlọ́run bá mi yí inú yín padà. Why? Ẹ wo náà, ẹlẹ́mìí lè wò pé bí àmọ́ ń parọ́. Ó yá, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ṣé ti rí? Ẹ wò nǹkan, ẹ wò dáadáa, ṣé ti rí? Your post has been reported for copyright infringement. Ṣé ti rí? Wọ́n ní no one else can see your post. It was reported by Esther Esabod Aboderin. Ṣé ti rí? Ṣé náà rí? Esabod, ẹ má bá mi dán rò mọ́ o, ẹ má bá mi dán irú ẹ̀rù mọ́ o. Ẹ ń ṣépè fẹ́mi, èmi ò report page yín o. Ẹ parọ́ mọ́ mi, mi ò report yín o. Èmi wá ṣe wáàsí fún yín, ẹ wá lọ́wọ́ report èmi. Ẹ má bá mi dán irú ẹ̀rù mọ́ o. Ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ léni o. Mo fẹ́ sọ nípa solution fún lọ́ọ̀yà Kúnlé lórí fídíò táwọn ọlọ́pàá ti rí yẹn, tí lọ́ọ̀yà Kúnlé ti wọ aṣọ ọlọ́pàá, wọ́n ti ṣe comedy. Àwọn ọlọ́pàá dẹ̀ sọ pé àwọn ò like ẹ̀. Àwọn ọlọ́pàá sọ pé àwọn ò like ẹ̀. So mo fẹ́ sọ̀rọ̀ nípa solution fún lọ́ọ̀yà Kúnlé. Mo ṣe wá ní kí kúkú fẹ́ kọ advice Esabod náà bẹ́ẹ̀. Esabod, advice kọ wọ́n ní tiẹ̀ ní o. Ẹ má bá mi dánrọ́ èrò mọ́, ẹ má bá mi dánrọ́ èrò mọ́. Kí ló dé? Àtìgbà táyì ti ń bú àwọn èèyàn, tẹ́ ẹ ṣépè fáwọn èèyàn, èèyàn mélòó ló report yín? How many people reported you? Ẹ wá report mi, ẹ wá report mi, àbí wọ́n wá gbé fídíò yẹn, wọ́n gbé kúrò, wọ́n sọ fídíò yẹn kalẹ̀, àbí ẹ̀yin lè búyàn, ẹ̀yin lè ṣépè fẹ́yàn, ẹ̀yin lè bà tèèyàn jẹ́, ẹ lè parọ́ mọ́yàn, ṣebí? Èmi ò tún wá ṣépè fún yín o, èmi tún ṣe wáàsí fún yín ni o. Wáàsí mo ṣe o, ìsìn dákẹ́ wáàsí ọ̀hún. Wàláhì tàláhì súnmọ́ bí lọ ìlẹ̀zí lá ìlà ìlà, mo fọlọ́bà tó lẹ́mìí mi búra, ìní dákẹ́ wáàsí ọ̀hún tẹ́ẹ̀fì yí padà lọ bọ́ọ̀lọ̀. Bẹ́ẹ̀ ni táwọn bàtà náà sún á, ẹ máa túbá ní tútúbá tẹ̀lé ní padà síbi àìdá tẹ̀ ṣe mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run bá mi kó sí nínú. Nígbà tẹ̀yìn ṣépè fún Zazu Portable, ẹ̀ ṣépè fún ọmọlọ́mọ, ṣé sọmọ yẹn report yín?
Ṣó report yín? Ọ̀rọ̀ mélòó lẹ́yìn sọ sọ́mọ yẹn? Ṣèbí jẹ́jẹ́ lọ́mọ yẹn jókòó, ṣèbí lè lọ parọ́ mọ́mọ yẹn, ṣèbí lè lọ parọ́ mọ́ sọmọ yẹn report ẹ̀yìn, ṣó gbé fídíò yẹn wálẹ̀? Ẹ wá lọ report èmi pé èmi copyright. Ah, copyright for what? Ẹ má bá mi dánwó èrò mọ́ o. Èmi là fà yín. I am your àfà. Ẹ wò mí dáadáa, èmi là fà yín. Ìsì kọ yín kéwú, ikọ̀ yín kéwú, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ẹ kéwú. Tẹ bá ṣe wòlíì mọ̀ yín fẹ́ yín, ṣé kò tán? Ó yá, tẹ bá kéwú tán, tẹ bá kọ yín kéwú, tẹ ti mọ kéwú, tẹ ti ṣe wòlíì mọ̀ ìtùwà fẹ́ yín. Ẹ rí pé ẹ wo Anabi Yusufu alayhi salatu wa salam, ẹ rí pé Anabi Yusufu padà, ó padà fẹ́ Sùlíyá. Bí Sùlíyá bó ṣe dàgbà tó, Ọlọ́run wá dá padà sọ́dọ̀. Sọ pé Anabi Yusufu padà fẹ́ Sùlíyá lẹ́yìn ìgbà tí Sùlíyá, lẹ́yìn ìgbà tó túbá, lẹ́yìn ìgbà tí Sùlíyá túbá tó dẹ̀ gbà fọ́lọ́n, kí ni Anabi Yusuf fẹ́? Tẹ́yìn náà bá ti túbá, tí mo ti kọ́ yín kí ó tán, tẹ́ ti ṣe wòlímọ̀, yín wàá fẹ́ yín padà, yín wàá fẹ́ yín, no matter the age. Ọjọ́ orí nọ́mbà ni, ìfẹ́ ni kókó. I married you and we will love each other. Ẹ má darú ọ̀rọ̀ mọ́ o. Ẹ wo nonsense wo nìyẹn? Ẹ wo náà. Ah ah, ẹ̀yin ṣépè, ẹ̀yin bú àwọn èèyàn, ẹ̀ ṣépè fáwọn èèyàn, wọn ò report ẹ̀yin o, àbí wọn ò report ẹ̀yin o? Èyí mọ́ lọ́wọ́ report èmi pé kí ni mo ṣe? Pé mo ṣe wáàsí fún yín. Èmi ò tún bú yín o, mo ò bú yín, mo tún ṣépè fún yín, ẹ tún lọ́wọ́ report mi. Ẹ̀yin tẹ́ ń parọ́ mọ́ àwọn èèyàn kọ́, tẹ́ ń parọ́ mọ́ àwọn èèyàn pé 419, àwọn èèyàn lu jìbìtì, èèyàn pààyàn, tẹ́ ń parọ́ káàkiri, tẹ́ ń parọ́ káàkiri. Gbogbo àtẹ́ bá fẹ́ sọ̀rọ̀ mi máa ní ọmọ tó pa bàbá ẹ̀, ọmọ tó pa bàbá ẹ̀. Evidence wo lẹ ní pé mo pa bàbá mi? Ẹ wo dáadáa náà, nonsense wo nìyẹn? Ìjọ ò lè máa ti jọ bẹ̀rẹ̀ eré? Ẹ wo náà, iná òrí ni ẹ̀rí ni. Your post has been reported for copyright infringement. No one else can see your post. It was reported by Esther Esabod Aboderin. So ẹ̀yin lè búyàn àbí ẹ lè parọ́ mọ́yàn, ẹ fẹ́ kí wọ́n bú ẹ̀yin. Ah, Kúpíraki wọ́n ní yẹ Esabod will not accept your proposal. Ó máa accept, ẹ gbàgbé ẹ̀. Ṣé ẹ sọ fún ẹ jẹ́ sọ fún ẹ mọ̀ pé nísìn kò tí ì túbá, ó ti ń change dẹ́dẹ̀ díẹ̀. Tó bá ti túbá tán, títọ́ Ọlọ́run ti wà lẹ́mìí ẹ̀, ó máa accept. Yes, tó bá ti túbá, tó bá ti túbá, tó ti ń bẹ̀rù Ọlọ́run, tí ó ṣe nǹkan tí ó dá mọ́, tó ti gbà fọ́lọ́run, tó ti dúró tìṣọ́lẹ̀ fọ́lọ́run, ó máa gbà. Nísìnyí kò lè gbà sí o, torí kò tí ì túbá pátápátá o. Ṣùgbọ́n tó bá ti, ó ti ń change dẹ́dẹ̀ díẹ̀ ni, wá sí ní sí ń change díẹ̀. So tó bá dẹ̀ change bẹ́ẹ̀, kò sí problem. Títọ́ Ọlọ́run bá ti wà lẹ́mìí ẹ̀, yóò gbà o, yóò gbà. Confirm sọ fún yín yẹn. Everybody, ẹ má rò pé ẹ lè lọ́kọ mọ́ o. I promise you. Torí ẹ lè ti rọra yín pé bóyá ọkùnrin kankan ò lè fẹ́ yín mọ́. Let me tell you, I promise you, if you change today, today, and repent, I will marry you. Tẹ́ bá change lénìí, tẹ́ repent lónìí, ń fẹ́ yín. Yes, màá fẹ́ yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀, Ìyá Gàmbàrí ló sọ bẹ́ẹ̀. Tẹ́ bá lè repent lónìí, wàláhì màá fẹ́ yín. Tẹ́ bá repent, tẹ́ ẹ̀ débi nǹkan tẹ́ ń ṣe mọ́, tó jẹ́ tauba tán nọ̀sùn án, repent tó mọ́, tí gbogbo ayé gan máa rí pé ah, Esabod ti yí padà, ẹ̀dá Esabod ló wá kírun báyìí, Esabod náà ló wá ń ṣe wáàsí báyìí, ẹ̀hẹ́n. Tẹ́ bá ti lè ṣe yẹn, ìfẹ́ yín ṣẹ́gbọ́, ìfẹ́ yín. But ẹ má report kí ni mi mọ́ o, ẹ má report mi mọ́ o, mi ì like ẹ o. Ẹ má jẹ́ kí n sọ́ọ́dún kan mi mọ́ yín lọ́wọ́ o. Ẹ̀hẹ́.
Mẹ́yẹ̀ sọ́ di kàn mí mọ́ yín lọ́wọ́. Ẹ mọ̀ pé nísìnyí bí mo ṣe wá bá yín ṣe yìí, ẹ mọ̀ pé mi ò bu yín, mi ò ṣépè fún yín. Mi á bá yín ṣe yìí, ẹ tètè máa gbà mọ́ra bẹ́ẹ̀. Tí bá lọ change ẹ̀ mọ́ yín lọ́wọ́. Yẹ́nì gbogbo àwọn ẹran tó ń jáde yẹn, tó ń jáde fún yín yẹn, wọn bí fọ́fọ́ fada ìyákùnjàlájà wọn, wọn bí wọn rí sí yàrá Gàmbàrí. Èmi ní fún wọn lésì, èmi ní fún wọn lésì. Ẹ̀yin máa jókòó tì. Mo sọ fẹ́ nìkan, mo sọ lánàá, ẹnìkan sọ pé ah, tí Esabod bá fi lè mú mi, ah, ń gbé, ah, wọ́n máa fi blogging ṣe kíní kan. Mo sọ fún, mo ní yẹ Esabod, mo ní yẹ Esabod, yẹ Esabod, wàláhì wọ́n máa sá fún mi. Mo fi tó balùwẹ̀ Kùránì búra, yẹ Esabod lẹ́mìí mi, wàláhì tàláhì. Kùránì dà, Kùránì rè ṣe kí ni alukur'an. Mo fi tó bí alukur'an mo fi búra, wàláhì yẹ Esabod lẹ́mìí mi, wàláhì azim. Mo fi tó bí alukur'an mo fi búra, yẹ Esabod ní ẹ̀mí mi, wàláhì azim. Ok, ṣé tó bá lẹ́mìí mi, tí wọ́n lẹ́mìí pé yes, àwọn lè gbé ń pé yes, ń pé àwọn lè fèsì mi, wáyé táwọn lọ fi ń report fídíò tèmi? Wáyé tó fi ń report ẹ̀? Ó mọ̀ pé wọ́n ń bẹ̀rù nìyẹn tó fi lọ ń report fídíò mi yẹn. Ó mọ̀ pé wọ́n ń bẹ̀rù nìyẹn. Wọ́n ti rí pé à ọmọ eléyìí àbó òrí, ìwọ náà ò rí ni, ò rí ni. Wọ́n ń bẹ̀rù ni tó fi lọ report fídíò mi. Ó ń bẹ̀rù ni. Wọ́n sọ fẹ́ pé ẹ yàtọ̀ bọ́ọ̀lù máa sá wọn ẹ Ìyá Gàmbàrí, wàláhì wọn lẹ́mìí mi. Ọlọ́run, mi ò kàn fẹ́ sọ́ di, èmi ò kàn fẹ́ sọ́ di nǹkan mímọ́ wọn lọ́wọ́ ni. Mo ṣe ra ń bá wọn ṣe ní wáàsí, tí mo ń bá wọn ṣe ní wáàsí jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́. Mo fún wa bá wọn ṣe ní wáàsí jẹ́jẹ́ jẹ́jẹ́. Àbí ìyá, ẹ wo ọ̀rọ̀ tẹ́ sọ sí ọmọ ọlọ́mọ, ẹ wo ọ̀rọ̀ tẹ́ sọ sí ọmọdé yìí, Portable. Sọmọ yẹn ṣó report yín? Ṣó report fídíò yín? Ládùúrọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ sọmọ Portable yẹn, ṣó report fídíò yín? Fídíò tèmi lẹ wá rí tẹ wá lọ report. Ẹ mi ò dẹ̀ bú yín. I no abuse you, I'm just only doing wáàsí for you. Why? Ẹ̀yin ò gbọ́ kọ́ tẹ́ sọ sọmọ ọmọ Portable ni. Ẹ gbọ́ kọ́ tẹ́ sọ sí Portable náà. Ẹ gbọ́ kan.
Oògùn owó mi ìsọpọ̀ oṣoògùn owó mo lóṣoògùn.
Ẹ gbọ́ kọ́ tẹ́ sọ sí Portable.
Torí kò sí tó nǹkan, kò sí inspiration ní orin ẹ̀ náà ló ṣe ń lọ sẹ́wọ̀n, ló ń jáde, wọ́n tí ẹ̀ mọ́lé gbogbo ìgbà. You are too temperamental, you need someone to kọjá ló bẹ̀rù rẹ tí wọ́n lè kọjá rẹ mo lóun dojú ti wà. Àtẹ̀túnṣọmọ tó fàìn ní wo torí ẹ̀rí pẹlẹbẹ bí ewé mọ́ínmọ́ín. Àtẹ̀túnṣọmọ tó fàìn ní. Àgbáyà ni ṣé mo ní ìgbédáyà ni òórí ni òórí sáìsì ọyàn mi ni òórí ni òórí ni jẹ́ ń wọ́n mú ìyá rẹ̀ bóyá bí ìdodo nìyá ẹ̀ gbé tiẹ̀ sí. Ìgèmí àti ó dùn tó pé wò fún mi lógo tá a bá ń sọ̀rọ̀ asínwín asínwín ẹ̀ ṣùṣù bèbè làtì àtìyàwó ẹ̀ kò sí tí ń wò wá. Jẹ́ ká jọ mọ́ róòlù tó bá dákẹ́, ṣọ̀pọ̀nà ló máa pa ẹ́. Ṣùyẹ ṣọ̀pọ̀nà ló máa pa ẹ́. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ni mo ṣògùn owó.
Ṣé ti rí ọmọ ọlọ́mọ kan, ọmọ ọlọ́mọ tí ò wájà yín, kò dọ́dọ̀ yín, ọmọ yẹn ṣe life tiẹ̀, òun lè lọ bọ́ ọmọ yẹn o. Tẹ́ ń parọ́ mọ́ ẹ̀wọ̀rọ̀ burúkú tẹ́ ń sọ sọmọ lọ́mọ. Sọmọ yẹn report fídíò tẹ̀yìn, wáyé tẹ̀yìn lọ report fídíò tèmi? Mi ò like ẹ o, ìyá, mi ò like ẹ o, mi ò ṣeré, mi ò like ẹ o. Ẹ má bàa mi dọ́rọ̀ wò mọ́ o. Ẹ má jẹ́ kí sọ, ẹ má jẹ́ kí change face mi fún yín o. Ẹ̀hẹ́, mi ò like ẹ, ẹ má report fídíò mi mọ́ o.
Ó jọ bẹ́ẹ̀, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ṣé wọ́n nìkan ló máa ṣoògùn owó ni àbí wọ́n nìkan ló máa wà nínú Illuminati? Mo ní ibi tí wọ́n ti ṣoògùn owó tiẹ̀ gbígbóná ni tó bá pẹ̀lú oògùn owó, oògùn òkìkí mo ló ṣe oògùn gbígbóná tó yẹ pé gbogbo ẹni tó bá help ẹ báyìí ṣáá, ó máa bá wọn jà. Kò sẹ́ni tó help ẹ báyìí ṣáá, wà bá wọn jà. Kò sóore tán lè ṣe fún ẹ, wà bá wọn jà. Wọ́n gbẹ lọ any country, wà bá wọn jà.
Wọ́n gbẹ lọ Italy, wà bá wọn jà. Kí ló dé? Adẹ pọ̀jọ̀ fani kò pọ̀jọ̀ fún inú ẹ̀. Ẹ wọn lọ́mọdé gbọ́n, àgbà gbọ́n ló mú ni dálẹ̀ ẹ̀fẹ̀. Ṣébi wà lẹ́yìn ìwéde ẹ àwọn tó sọ nǹkan kan ẹ bá ní ewu mi lọ, mi lè ní irú ẹ lọ́mọ mi ló sì ń yíyan lọ́mọ.
Ṣé ń gbọ́?
Tó jẹ gbó lọ́mọ ní gbogbo ilé wa wò, èmi nìkan mọ̀ ń mu sìgá tó yẹ kí n lọ́mọ tó mu cocaine. Then lọ́wọ́ fọ́tò àwọn ọmọ mi, gbogbo wọn fine. Mi lọ́mọ tó ugly lọ́mọ, ó ugly, ó ugly yẹ̀yẹ̀. Nígbà wàá sọ pé mò ń tó bò jẹ́, ṣé wò ó tó kó jẹun? Obìnrin mélòó ló ti fún lóyún? Tóbìnrin nìkan láṣẹ́wó? Obìnrin bíi mẹ́jọ ló ti bímọ fún wọn nìkan. Ìwọ tó kó jẹun, kóró pọ̀n ló ń tà jẹun. Kí ló fi yàtọ̀ sẹ́mi tí mo jáṣẹ́wó? Àjọ ń ṣaṣẹ́wó ni nà. Èmi ha, ìwọ náà ha. Ṣé Ọlọ́run sọ pé ẹnìkan ni kó mọ̀ ha ni? Ṣé èèwọ̀ wà ń bẹ́ẹ̀ ni tí n bá ta òògùn jẹun? Ṣé wò ó tó kó jẹun? Olóra jíwa gan kò pọ̀ sẹ́ẹ̀kan àfi right off gbágbágbágbá. Ó mọ̀ kó ti ṣẹ̀yàn, ó ti ṣe àwọn tó gbé ẹ dìde, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kò síbi tó bá dé báyìí, ó máa mú mi àtẹ́ni. Ìwọ ló máa wá fans kan wo orin tó kọ. Èmi ń sọ̀rọ̀ ní takú lèmi ò ní ìdí fans. Sọ̀rọ̀sọ̀rọ̀ pédépédé lèmi. Kí ni tó ń ṣe é ganan? Ẹ tó gbọ́n tó wí lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀ bá gbọ́. Òbó mi olú.
Ṣé iná rí màmá? Ṣé rí màmá? Ṣé rí abẹ́ẹ̀ rí? Ọmọ ọlọ́mọ, ẹ wo àwọn nǹkan tẹ́ ń sọ sọmọ ọlọ́mọ. Ọmọ yẹn ò report fídíò tẹ̀yìn o, kò report yín o, kò report fídíò yín o. Ọ̀rọ̀ burúkú tẹ́ sọ sẹ́mi pé mi ni mo pa bàbá mi, ṣe mọ̀ pé ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ yẹn? Mi ò bínú, mi ò report fídíò yín o. Wáyé tẹ́yìn wá report fídíò tèmi? Ẹ fọ́ fún mi ni, ẹ fọ́ fún mi, àbí ẹ fọ́ fún mi? Wáyé tẹ́ ṣe máa report fídíò mi ò láì. Ẹ má bá mi dánwò ẹ̀ mọ́ o, ẹ má bá mi dánwò ẹ̀ mọ́, mi ò like ẹ o. Èmi là fáà yín. Èmi ní kíni? Èmi là fáà yín. Ẹ sì gbà fọ́lọ́run. Bẹ́ẹ̀ ni bọ́lọ́run ṣe gbé wá nìyẹn, ẹ gbà fọ́lọ́run ni. Yín sì continue láti máa ṣe wáàsí fún yín. Bẹ́ẹ̀ ni, lágbá Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe yín lọ́mọ náà, Ọlọ́run á ṣe yín lọ́mọ àlùjọ náà. Ọmọ àlùjọ náà lọ́lọ́run á bá mi ṣe yín. Ọlọ́run ò ní ṣe yín lọ́mọ náà. Ọlọ́run dákun, ìyẹn sábọ́dì, Ọlọ́run má ṣàwọlá gbogbo orígun ibi tí wọ́n ti kírun jímọ̀ lónìí. Ọlọ́run, ìyẹn sábọ́dì, bá mi kú, Ọlọ́run bá mi kú sí wọn nínú. Ọlọ́run o, má ṣàwọlá ọjọ́ òní tó jẹ́ ọjọ́ tó jẹ́ Friday, ọjọ́ ńlá nínú àwọn ọjọ́. Ọlọ́run o, ìyẹn sábọ́dì, dákun bá mi kú sí wọn nínú. Ọlọ́run, bá mi yí ẹ̀mí ẹ̀ padà. Ọlọ́run, bá mi yí ọkàn rẹ̀ padà. Ọlọ́run, gbogbo àwọn nǹkan líle, àwọn nǹkan líle, àwọn nǹkan èrìmà àṣetán, bí àṣetánì ní ń bẹ láyé àwọn ni, bóyá àlùjọ̀nú ni, bóyá àwọn emèrè ni, bóyá oṣó ni, bóyá àwọn àjẹ́ ni, Ọlọ́run o, bá mi yọ kúrò bẹ́ẹ̀. Ọlọ́run, mo fi tóbi rẹ bẹ̀ ọ́, mo fi jẹ́ kan ṣoṣo rẹ bẹ̀ ọ́. Ọlọ́run o, gbogbo sàtánì tó dì sí ẹsẹ̀ bọ́ọ̀lù lára, Ọlọ́run o, bá mi yọ, bá mi yọ. Ọlọ́run, àlùjọ̀nú ti ń bẹ igbá ìyẹ̀yẹ̀ ẹsẹ̀ bọ́ọ̀lù tí fi kọ̀ǹtù rẹ̀ jákujáku, tó fi ń ṣe jákujáku, tí ń ṣe wọ́n náà wọ́n. Ọlọ́run o, bá mi gbọ́n gbogbo ẹ̀yọ kúrò bẹ́ẹ̀. Ọlọ́run, tó bá yẹ pé wọ́n sàsì ní Ọlọ́run, tó bá yẹ pé wọ́n sàsì yẹ sábọ̀dì ni, bí láti kékeré, bóyá ègún ló ń jà á, bóyá ìpè ló ń jà á, bóyá sàsì ni, Ọlọ́run, bá mi yọ kúrò bẹ́ẹ̀, bá mi là á kúrò bẹ́ẹ̀. Ọlọ́run, Ọlọ́run o, gbogbo irú rọ̀ nǹkan tó bá jẹ́ sẹ́ẹ̀ tó ń bá Ẹsábọ̀dì jà, Ọlọ́run bá mi yọ, Ọlọ́run bá mi yọ, Ọlọ́run bá mi yọ. Wọ́n ṣàwọlá ọjọ́ òní tó jẹ́ ọjọ́ ńlá, wọ́n ṣàwọlá pé ọjọ́ òní ọjọ́ ńlá ni. Ọlọ́run ò bá mi yọ, bá mi yọ. Ọlọ́run, Ọlọ́run ò, alam nashra laka sadraka, ìwọ ló fọ́ gbáyà nábì mọ́, ìwọ ló yọ gbogbo nǹkan tí ò dá nínú gbáyà nábì. Ọlọ́run ò, Ẹsábọ́ọ̀dù Esther Abọ́dẹ̀rìn, Ọlọ́run ò, bá mi yọ kúrò bẹ́ẹ̀. Gbogbo ṣètánì ààrẹ, gbogbo àlùjọ̀nú tí ń bẹ nínú ẹ̀mí ẹ̀, Ọlọ́run ò, bá mi yọ. Ah, la ilaha illallah, la hawla wala quwwata illa billah. Kò ságbára kan tó kọjá àti wọ́ Ọlọ́run, kò sógun kan tó kọjá àti wọ́ Ọlọ́run, kò sí ẹnìkan tó lágbára tó ìwọ Ọlọ́run. Ọlọ́run ò, Ẹsábọ́ọ̀dù Abọ́dẹ̀rìn, gbogbo ṣètánì tí ń bẹ lẹ́mìí ẹ̀, Ọlọ́run ó yá lásìkò.
Yìí báyìí máa yọ kúrò bí Ọlọ́run, báyìí máa yọ kúrò bí Ọlọ́run, bá mi yọ kúrò bí Ọlọ́run, bá mi yọ kúrò bí Ọlọ́run, bá mi yọ kúrò bí Ọlọ́run. Wala Allahu la ilaha illa huwal hayyul qayyum, la ta'khudhuhu sinatun wala nawm, lahu ma fis samawati wa ma fil ardi, man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyuhu samawati wal arda, wa la yahuduhu hifzuhuma wa huwal aliyyul azim. Allahu la ilaha illa huwal hayyul qayyum, la ta'khudhuhu sinatun wala nawm, lahu ma fis samawati wa ma fil ardi, man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyuhu samawati wal arda, wa la yahuduhu hifzuhuma wa huwal aliyyul azim. Ọlọ́wọ́ gbogbo àwọn àlùjọ̀nnú, àwọn ẹ̀mí kẹ́mi, àwọn ẹ̀mí àìrí tí ń bẹ nínú gbá ìyá Esabod, Ọlọ́run bá mi yọ, bá mi lé gbogbo ẹ̀ jáde. Ọlọ́run, Ọlọ́run, lé jáde, lé jáde. Ah, Ọlọ́run, lé jáde, lé jáde, lé jáde. Ah, lé jáde gbogbo ẹ̀mí burúkú nínú ẹ̀mí Esabod. Ọlọ́run, lé jáde, bá mi lé jáde, dákun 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 lé jáde. Wàlá láháùlà wàlá kúwàtà ilà ìlà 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 azim. Ọlọ́run dákun, mọ́ṣà bá wa gbà ó, mọ́ṣà bá wa gbà ó, Ọlọ́run mọ́ṣà bá wa gbà tọ́. Ká wá bọ́ sọ́dọ̀ ọ̀rọ̀ Cute Abiola, Cute Abiola, Cute Abiola, Cute Abiola. Cute Abiola máa post, wọ́n post comedy kan. Comedy yẹn wọ́n dàbí ẹni pé àwọn ọlọ́pàá wọ́n rí comedy yẹn. Àwọn ọlọ́pàá wọ́n wá comment, wọ́n sọ̀rọ̀ lórí comedy yẹn wípé comedy yẹn bí comedy tó fi bà àwọn ọlọ́pàá jẹ́ ni, tó fi ń ba iṣẹ́ ọlọ́pàá jẹ́. Ẹ jẹ́ á wo, ẹ jẹ́ á jọ wo comedy náà kí a jọ gbọ́.
I cannot look at your car and tell you that something is missing. I'll be arguing. Ọmọ tọ́jú àwọn náà nà, ọmọ bá ní ọ̀nà. Ah, no na.
I understand.
Ṣé ọ̀nà? Officer, you go do something, no worry. Ah, this one na correct guy. I never worry, you go do something. Thank you, my brother. Wetin be this? Please, where do you bring that money from?
Ah, my saving box.
You dey whine? Saving box. Uh-huh. Okay, like you are actor, you should do film, abi?
Which actor? I resemble actor to you? I be Yahoo boy.
Okay, oya, take.
Oga, na you get am, I don give you.
No, no, just take and return it.
Na you get am, keep am.
I say don't worry, take it, say.
Oga, no drop am o. If you drop am, you go die within 24 hours.
I say don't worry, say. Ah, Dákun tó lọ, ní sòfò, dákun ní ta.
Keep am.
Ó ní tí kẹ́ni wọ́n ní wọ́n ní pàdé jọjọ mọ̀ fúnra, dákun tó lọ, dákun tó lọ, mo fúnra, dákun tó lọ, dákun.
Keep am, Oga, keep am, na you get am.
Mo fúnra, dákun tó lọ, dákun, mo fúnra, dákun tó lọ. Muhammad, mo fúnra, ó ní sòfò. Dákun gbà, mo fúnra bàbá, dákun tó lọ.
Oga, I be prankster. I just dey prank you.
You dey whine me.
You if you go.
Ó fẹ́ sòfò. Ó sì èrè ni. Ó sì èrè ni. Ó sì èrè ni. Ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Ṣé ẹ fẹ́ ta ni? Ó yá gbà. Gbà. Aláàmì jọ. Let me cash another time.
Tọ́ fídíò yìí ni àwọn ọlọ́pàá rí. Ẹjá tún wò mí nínú àwọn fídíò yẹn, ẹjá tún wò mí náà.
I'm coming.
How far now, my brother? Báwo ni? Ọmọọba, how you dey now?
Mo wà o.
Abeg, please, our police vehicle. Fuel finish. And you know, situation of this country, fuel is now 650 naira. So, I fẹ́ máa bèrè question lọ́wọ́ ẹ, asking for papers and everything. So, please just find us something so I can buy fuel. Even if criminal is passing and we don't have fuel to chase that person, please. Just find us something like 2,000 or 3,000, please.
Ah, oh, so sorry. I don't have anything on me now.
How they say transfer number, but which one is don't have anything now?
And my bank network is very, very bad.
Why you doing like this now? I know you're a Yahoo boy now. Yahoo boy, you could buy look something now. Ah, Spend from this morning now.
Sir. I swear to God, if I have, I would have given you.
Your driving license.
See it here. See it now.
Your car papers. It's complete. Kó sì lọ kó kó lọ kó kó lọ láyé kẹ́ ẹ̀kọ́ ẹ̀mí lọ ẹ̀kọ́ olùsí. Àwọn tó bọ̀ ọjọ́ kan sóò.
Tọ́ àwọn ọlọ́pàá ní àwọn fídíò yìí Wọ́n láwọn fídíò yẹn, ó bà iṣẹ́ ọlọ́pàá jẹ́, kó dẹ̀ yẹ̀yẹ́ iṣẹ́ ọlọ́pàá. So advice tí wọ́n fẹ́ fún Peter Abiola lórí fídíò yìí, kí tó fún wọn advice, ká tó continue náà, gbogbo ẹ̀yin tí ẹ bá ní problem high blood pressure, high blood pressure, ìyẹn ẹ̀jẹ̀ ríru tó ti ń dààmú yín láti gbà tó ti pẹ́, ẹ dákun, ẹ tètè kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo tó confirm tó máa cure high blood pressure tá à ń wí yìí, tó máa cure rẹ̀ pátápátá tẹ́ẹ̀dẹ̀ ní gbọmọ, ń bẹ lọ́dọ̀ Yàyà Gàmbàrí. Lágbo tá ti ṣe fáwọn èèyàn, táwọn èèyàn ti lò ó, tí wọ́n confirm ẹ̀, tí wọ́n sì ń dúpẹ́ fún Ọlọ́run Ọba. Dákun, ó máa ń sọ fún yín, high blood pressure tẹ́ ń wò yẹn, tó bá pẹ́ jù lára, ó máa ń result sí stroke. Ẹ má jẹ́ kó di stroke kẹ́ tó dìde sí o. Báwo ló ṣe máa ń result sí stroke? Ẹ̀yin náà ẹ gbé fóònù kẹ́ gbá research ẹ̀ fúnra yín. Ayé technology la wà, ẹ lè mú fóònù kẹ́ search ẹ̀ fúnra yín. High blood pressure tó bá ti pẹ́ jù, ó máa result sí stroke. Báwo ló ṣe máa result sí stroke? Wọ́n pé ìgbà míì tí high blood pressure bá ti high, tó bá ti high jù, tí ẹni tó wá ní òun mọ̀ pé ó ti high, tẹ́nìyẹn bá wá rí nǹkan ìjayà, tó bá rí nǹkan ìjayà láti ibẹ̀ nìyẹn, ó lè ní shock, kó collapse, adé akọ̀lọ̀ result sí stroke bẹ́ẹ̀. Ọ ẹni tó ní stroke tó ti high, tẹ́nìyẹn wá ṣubú, bóyá ó lọ wẹ̀ àbí ó fẹ́ jáde àbó fẹ́ bọ́ lẹ́ńbì kan, ó wá ṣubú. Tó bá ṣubú báyìí, kí nìyẹn? Àánú Ọlọ́run ni kò ní fi bọ́ sí stroke. So fún gbogbo ẹni tẹ́ bá wá ní high blood pressure yìí, àgbo tó máa kí ọ̀rẹ́ pátápátá ń bẹ lọ́dọ̀ Yàyà Gàmbàrí o. Kò bá jẹ́ ọmọdé, kò bá jẹ́ àgbàlagbà, kò bá jẹ́ even kó ti lo 10 years lára, kó ti lo 20 years lára, kó ti lo 30 years lára, àgbo ń bẹ lọ́dọ̀ Yàyà Gàmbàrí tó máa kí ọ̀rẹ́ o. Torí pé Yàyà Gàmbàrí jogún àgbo ní dẹ́sẹ̀ làgbo rẹ̀ ṣe confirm. Iná mọ̀ pé nǹkan àjogúnbá, nǹkan àjogúnbá confirm ní lóbi ṣe é ṣe kẹ́lẹ́ bírífù pé mo jogúnbá, mo jogúnbá lé òní mo ṣe máa ń fi fídíò yìí, mo ṣe máa ń fi ìwé yìí hàn yìí. Ìwọ náà dẹ̀ mọ̀ tábà ní parọ́ tà ní ṣàbòsí, ìwé yìí, ìwé àwọn bàbá yìí àtijọ́ ìyàwó ọmọ ọ̀sìn àbárùwé yìí, ìwé 100 days ni. Yes, bàbá yẹn ti ní ṣe fún yín sí ìwé tẹ̀wé yìí from A to Z, àgbo lókun bẹ́ẹ̀ o. Ṣàṣà ní irú ìran àgbo tí ò sí ń bẹ̀ bẹ́ẹ̀ tí wò yìí, ṣàṣà ní irú ìran àgbo tí ò sí ń bẹ̀ o. Bàbá yẹn ti ní ṣe fún yín, ẹ máa ń pè writing àwọn bàbá yìí àtijọ́ ló wà ń bẹ̀. Ṣẹ́rí writing ní kíni? Writing àwọn bàbá yìí àtijọ́ ló wà ń bẹ̀ o. Ṣẹ́rí. So Yàyà Gàmbàrí jogún àgbo lọ́sẹ̀ làgbo rẹ̀ ṣe confam. Ọmọ mi jogún owó, ọmọ mi jogún ilé, ọmọ mi jogún property, ṣùgbọ́n èmi Yàyà Gàmbàrí mo jogún àgbo ilé. Ó dẹ̀ tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ láti lè fi ṣe àǹfààní fún kíni, fún gbogbo ayé. Ẹ tètè kàn sí Yàyà Gàmbàrí. Àgbo tá à ń sọ yìí, ó máa kú blood pressure yẹn pátápátá ni o. Ẹ má jẹ́ kó di stroke ẹ tó dìde o. Ẹ gbá bẹ́ẹ̀ gbọ́. Kódà gbogbo bí diabetes ló bá ń dààmú ẹ, àbí wọ́n ọkùnrin tí kò ọmọkùnrin rẹ kéré jọjọ orí ẹ lọ, dákun tètè kàn sí Yàyà Gàmbàrí o. Message Yàyà Gàmbàrí lórí WhatsApp lórí 09138403276, 09138403276. Even ìwọ obìnrin tó ti pẹ́ nínú ọkọ tó lóyún àkókò dalẹ́rí, dákun tètè kàn sí Yàyà Gàmbàrí o. Bí a fibroid ló ń dààmú ẹ̀ tó jẹ́ kó ń dúró sí ẹ lára, bóyá infection ni, bóyá tube blockage ni, bóyá ẹ̀dà ni, àgbo ń bẹ. Bó tí kò ọmọkùnrin ẹ kéré dorí ẹ lọ, ṣé máa gbé àwọn ọkùnrin á máa sá fún ẹ, àwọn obìnrin á máa sá fún ẹ. Ọjọ́ ló tún fẹ́ settle down, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Message mi lórí WhatsApp lẹ́ẹ̀kan sí, tó bá pè direct kò ní le, kò ní ṣe kíni, kò ní ṣe kíni, kò ní ṣe kíni, kò ní ṣe kíni. Ẹ tó fi kàn sí Yàyà Gàmbàrí o lẹ́ẹ̀kan sí 09138403276. Ah, ó dà pé network fẹ́ máa ṣe wèrè o. Mo ń bọ̀ o.